Gbogbo ọ̀rọ̀ tí mo sọ pátápátá nípa àmì Ọlọ́run tí mo sọ pé Alhaji Saheed Òṣùpá sọ fún mi, evidence ń bẹ lọ́wọ́ mi.
Ojú òpó owó Díngí Oòduà lẹ́ ń wò yìí o. Ẹ káàbọ̀ sójú òpó náà. Ẹ gbọ́ nǹkan tí Àfáà Sunna sọ nípa Saheed Òṣùpá, ẹ sì gbọ́ nǹkan tí Alhaji Saheed Òṣùpá, Saheed P, tó fi dá a lóhùn padà. Bó lọ ṣeré gan, kí ló fa sábàbí? Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àti àṣírí ọ̀rọ̀ tó lágbára ní Àfáà Sunna, tó jẹ́ òṣèré orí ìtàgé, tó jẹ́ ìmùlẹ̀ Saheed Òṣùpá, tó sọ nípa Saheed Òṣùpá. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Ẹ tún gbọ́ ohun tí Saheed Òṣùpá tó náà fi dá a lóhùn. Ẹ já máa tẹ̀síwájú. Ẹ bá mi share ẹ, like, ẹ comment. Ojú òpó Díngí Oòduà ìbẹ̀lẹ̀ tí ń gbádùn wa. Ẹ share, ẹ like, ẹ comment. Ẹ ǹlẹ́ bẹ́ẹ̀, ẹ já máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ Àfáà Sunna àti Saheed Òṣùpá.
Mo rí pé Shehu Jamiu Àmì Ọlọ́run náà nífẹ̀ẹ́ Alhaji Saheed Òṣùpá gidigidi. Àwọn ń bá ní àjò yẹn bọ̀. Shehu Jamiu Àmì Ọlọ́run, mo máa ń ṣe home service fún wọn, mo máa ń gẹrun fún wọn. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ tún ń bá eré orí ìtàgé mi lọ. Mo ń gbìyànjú kí Shehu Jamiu Àmì Ọlọ́run kó connect mi mọ́ Alhaji Saheed Òṣùpá, ṣùgbọ́n kò ṣe fún mi. Mo sì tẹ̀síwájú ní ìrìn àjò ayé mi. Àìmọye connection tí Shehu Jamiu Àmì Ọlọ́run ní tí mò ń gbìyànjú gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ onítíátà yìí pé kó connect mi mọ́, tí ò dẹ̀ ṣe. Mo dẹ̀ ń bá rìn àjò ayé mi lọ pé tó Ọlọ́run á ṣe níbòmí. Mi ò sì ń bá rìn àjò ayé mi lọ. Mo wá ṣe comedy kan lọ́dún kan, mo wá fẹ́ ṣe launch ẹ̀. Ó wá wù mí láti pe Alhaji King Dr. Saheed Òṣùpá Olúfẹ́mi Mátàgbàmọ́lẹ̀. Mo wá pe arákùnrin kan ládùúgbò mi, AZ Picture, àjọṣe collaboration. Ìgbà tó dáàrin kan, ó yọwọ́. Mo wá pe Mola fún pẹ́ni ẹni lẹ́kan Tfash ládùúgbò mi yẹn, lájọ wá ṣe show yẹn tá a fi gbé King Dr. Saheed Òṣùpá Olúfẹ́mi Mátàgbàmọ́lẹ̀ wá síbi launching mi. Ìwádìí kan lọ́dún náà lọ́hùn, Bùrọ̀dá láti tó jẹ́ ẹ̀gbọ́n Alhaji King Dr. Saheed Òṣùpá Olúfẹ́mi Mátàgbàmọ́lẹ̀, àwọn ló attend sí wa lọ́dún náà lọ́hùn. Bí mo ṣe wọnú wọn ni pé, ah, ẹni tí mo ti ń gbóhùn rẹ̀ tipẹ́ tí mo nífẹ̀ẹ́ sí, mo tún wá ní opportunity àti pè wọ́n síbi launching mi. Lẹ́yìn ìgbà yẹn, mo máa ń lọ sí show wọn, máa lọ perform lórí stage wọn. Ayé náà ti ń rí mi pẹ̀lú wọn. Àwọn náà rí i pé ọmọ yìí náà nífẹ̀ẹ́ mi dọ́kàndọ́kàn. Wọ́n fún mi chance yẹn láti lè darapọ̀ mọ́ wọn. Wọn ò kanra mọ́ mi, àwọn náà dẹ̀ ń fìfẹ́ hàn mi. Mo appreciate ẹ torí ọ̀pọ̀lọpọ̀ artist ló ti ẹ̀fẹ́ láti súnmọ́ wọn, ló fẹ́ láti get contact wọn lọ́wọ́ tí ò ní opportunity yẹn. Mo mọ̀ lórí, mo appreciate ẹ dáadáa. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ̀ ní jábọ́ láéláé. Àmọ́ kí wàá ló fa tó ṣẹlẹ̀ gangan tí ìrìn àjò fi wá rí báyìí? Torí àròkàn àròkàn ló jẹ́ kí n wá ṣe fídíò tí mo send sí olóyè Sunday Igboho, aláìmọ̀ wípé ó máa bọ́ sí àpò ìbínú wọn. Ó ní ìgbà kan, Alhaji Saheed Òṣùpá, wọ́n wà ní Amẹ́ríkà. Mo wá pè wọ́n, mo ní, "Bàbá, mo máa fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín." Wọ́n mọ̀ wípé mi tọrọ owó lọ́wọ́ àwọn, nítorí pé wọ́n ti ẹ̀jẹ̀ kí n súnmọ́ àwọn yẹn, opportunity ni, privilege ni. Wọ́n ní kíni? Mo ní mo fẹ́ràn àgbà presenter kan ní Nàìjíríà, mo fẹ́ kẹ́ connect mi mọ́ wọn, kí n lọ sórí show wọn, kí wọ́n lọ interview mi. Wọ́n ní ta ni? Bàbá wa Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà. Mo ní mo fẹ́ràn wọn, mo fẹ́ lọ sórí program wọn kí wọ́n interview mi. Wọ́n ní kí n má worry, ó kéré gan. Wọ́n ní ṣùgbọ́n kí n jẹ́ káwọn òde sí Nàìjíríà. Mo ní ẹ ṣé gan sa, mo ti gbọ́. Ó mà lágbára o. Kò ju ọjọ́ kẹta ọ̀rọ̀ yẹn lọ, bí bàbá wa Kọ́lá Olóòtú bí wọ́n ṣe ṣe program lórí Alhaji Saheed Òṣùpá, ó sadé kò sadé. Ah, mo diwọ́ mọ́ nígbà mo rí program. Ah, ìwọ Ọlọ́run, kí ló ṣẹlẹ̀? Alhaji Saheed Òṣùpá náà ti rí fídíò yẹn ní Amẹ́ríkà. Lóòtítọ́, èmi àti wọn àjọ sọ̀rọ̀ ń pẹ̀ rárárárárárárárá. Kò ju ọjọ́ karùn-ún sọ́jọ́ yẹn lọ, Alhaji Saheed Òṣùpá bí wọ́n ṣe dé sí Nàìjíríà báyìí, bí wọ́n ṣe ṣe fídíò nìyẹn wípé ó bàbá Gébú, ó ṣe bàbá Gébú, kò ṣe bàbá Gébú, gbogbo ayé náà lórí fídíò yẹn tó ń já rìnrìn. Ah, mo ní ẹ gbà mí, ẹni tí mo ní kí wọ́n connect mi mọ́ pé mo fẹ́ mọ̀, ìbànújẹ́ gorí ọkàn mi. Kò pẹ́ bí mo ṣe rí kọ́ Alhaji King Dr. Saheed Òṣùpá Olúfẹ́mi Mátàgbàmọ́lẹ̀ ni wọ́n ní, "Afásúnà, mo fẹ́ kó jáde ti bàbá yìí." Ṣe kí ni mo bá ṣe fídíò fún bàbá wa Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà. Fídíò yẹn trend. Ah ah, bọ́dá Saheed Òṣùpá ṣe pè mí, àwọn rí fídíò yẹn, inú wọn dùn, wọ́n ṣàdúrà fún mi. Wọ́n ní, "Afásúnà, màá fún ẹ ní owó, màá fún ẹ ní ₦500,000, màá fún ẹ ní ₦500,000." Inú mi dùn. Wọ́n ní tó máa ṣe fún mi ní ìsìn ni wípé wàá lọ gba show wá. Tó bá ti gba show dé, àwọn wàá fa ₦500,000 jáde nínú owó show yẹn, àwọn ó kó fún mi. Tó mo ní ṣe àdúpẹ́ sà. Mo á bọ́ sí gbòòrò, mo ń wẹ́ni tó lè gbé show fún mi. Complete 2 months, ààrẹ anybody. Bí a ṣe dá ọ̀rọ̀ owó yẹn sọ mọ́ nìyẹn. Mo yà tẹ̀síwájú ní ìrìnàjò ayé mi. Àmọ́ lọ́jọ́ kejì tí mo ṣe fídíò fún bàbá wa Kọ́lá Olóòtú, ah, ìmọ̀ pé àtìgbà yẹn gangan ni mo ti wà nínú àdánwò ayérayé. Bí Shehu Jamiu Àmì Ọlọ́run bó ṣe rí fídíò yìí online, ẹni tí mo ẹ̀sẹ̀ gẹrun fún ní ọjọ́ kẹta ọjọ́ yẹn, kàkà kó pè mí sákìyèsí pé à fídíò tó ṣe ó kù díẹ̀ káàtó, Àmì Ọlọ́run pè mí. Wọ́n wá pe aláàánú mi, ẹni tó jẹ́ pé tí mo bá ní any challenges, ẹni màá lọ sunkún bá, tí ó sì bá mi gbọ́ bùkátà yẹn. Aláàánú mi, áńgẹ́lì mi ni.
Ó wá pe ẹni yẹn. Ah, ọlọ́mọ tóbi lọ́ba o. Ní ọjọ́ yẹn gangan, èmi àti chairman mi yẹn a jọ wà papọ̀ ní. Èmi ni mo kó fóònù wọn lọ́wọ́. Bí kò àmì Ọlọ́run ṣe wọlé báyìí, mo á gbé fún wọn pé, "Aláàjì, ẹ wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀, ṣé ò fẹ́ bá yín sọ̀rọ̀?" Bí wọ́n ṣe gbé fóònù yẹn sétí, fóònù yẹn wá wà speaker. Bí àmì Ọlọ́run ṣe sọ fún wọn pé, "Àáfàá súnà yẹn o, ọmọ yẹn lè dànù o, kọ́ ọmọ fence yé ká lé ẹ o, lè dànù o, mọ̀jẹ̀ fọṣẹ yìí o, lè dànù o." Ah, ṣé àmọ́ mi yẹn gan kò mọ bó ṣe lè cut fóònù yẹn tó yín mo ti gbọ́, kò mọ bó ṣe lè cut ẹ̀. Ṣé nígbà tí wọ́n máa cut fún tèmi ti gbọ́ báyìí, wọ́n á dorí kodò báyìí, wọ́n á bá mi, wọ́n ní ṣe mo gbọ́? Mo ní mo gbọ́, mo gbọ́n tí àmì Ọlọ́run bá yín sọ. Kí ni mo ṣe fún àmì Ọlọ́run? Ẹni tí mo sì gẹrun fún níjẹta, ṣe bóyá kí wọ́n mú nọ́mbà mi kán pè mí ni? Ah ah, kí wúrú kí lélẹ̀. Chairman yẹn wá jẹ́ kó yé mi pé kí n fọkàn balẹ̀, àwọn ò ní lé mi dànù, kí n fọkàn balẹ̀, kí n má worry, àwọn ò ní lé mi. Ìbànújẹ́ gorí ọkàn mi. Mo wá délé lálẹ́, ìyàwó mi ń bi mí léè pé kí ló ṣẹlẹ̀. Mo ní kò sí nǹkan kan. Mo wá sùn, bóyá nítorí nǹkan tí mo wá gbé sọ́kàn sùn ni. Bí mo ṣe máa jí lóru báyìí, bí mo ṣe lálàá pé àmì Ọlọ́run lé mi látọjú oorun, pé ó fẹ́ fún mi lọ́rùn, mo kàn fò dìde ní. Fò dìde tí mo fò dìde ní nǹkan bí aago 4 òru, ha, ẹ̀rù wá ń bà mí. Mo wá bẹ̀rẹ̀ sí ń pe chairman mi yẹn. Mò ń pe nọ́mbà wọn títí tí wọn ò gbé kọ́ ọmọ pé ẹni yẹn ti máa sùn yẹn, chairman mi, láti lè ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún wọn. Ìyẹn wá lè mọ́rọ̀ yẹn mọ́ra mọ́. Bí mo ṣe tẹ WhatsApp mi mọ́lẹ̀, bí mo ṣe voice Alhaji Saheed Òṣùpá pé, "Alhaji Saheed Òṣùpá, fídíò tẹ́ ní kí n ṣe fún bàbá Kọ́lá Olóòtú, ó mọ̀ ti dá wàhálà alẹ́, ó ti dá wàhálà alẹ́. Àmì Ọlọ́run ti pe olórí aláàánú mi pé kí wọ́n lé mi dànù, pé kí kó mọ fence yìí ká lé. Mo ní ẹ ṣàánú mi, ẹni yẹn náà ló kù fún mi gẹ́gẹ́ bí aláàánú, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi." Ìgbà tí mo wá voice tán, Alhaji Saheed Òṣùpá ti pè mí náà pé ó sure pé bẹ́ẹ̀ ló ṣe rí. Mo ní mo sure. Wọ́n ní sọ lè sọ níwájú àmì Ọlọ́run? Mo ní à, mo lè sọ lójú ẹ̀. Mo ní mo lè sọ lójú èmi gan ni mo gbé kọ̀ fún chairman mi. Ah, ọwọ́ mi ní fóònù ẹni yẹn wà. Wọ́n ní sẹ́ kí àwọn send voice note yẹn sí àmì Ọlọ́run. Mo ní à, ẹ má send ẹ̀, torí pé chairman mi yẹn sọ pé à kí n má sọ síta, àárín èmi àti chairman mi yẹn máa dàrú, àárín wa máa dàrú tẹ́ bá sọ síta. Alhaji Saheed Òṣùpá sì fi mi lọ́kàn balẹ̀ wípé kí n fọkàn balẹ̀, àárín wọn ò ní dàrú, àwọn ọmọ báwọn ṣètò àárín yẹn. Wọ́n dẹ̀ send voice note yẹn sí àmì Ọlọ́run. Bí àgbà kò ṣe dé nìyẹn o, àgbà kò ṣe dé nìyẹn o. Bí àmì Ọlọ́run ṣe rí voice note yẹn, àgbákò kan dé ni. Alhaji Saheed Òṣùpá tó wá send voice note yẹn sí Sheikh Yasataru lábẹ́òkúta. Táwọn náà bá ń wo fídíò yìí, wọ́n mọ̀ testify sọ̀rọ̀ tí mo sọ yìí. Kásà má fọ̀rọ̀ gùn. Bí àmì Ọlọ́run ṣe gbọ́ voice note yẹn báyìí, bó ṣe bẹ̀rẹ̀ sí ń pe chairman mi yẹn pé, "Ah, ọ̀rọ̀ tí mo ní kẹ́ ẹ má sọ, ẹ padà sọ fàáfàá súnà, Òṣùpá ti send voice note sóhun." Ah, kásà má fọ̀rọ̀ gùn. Àmì Ọlọ́run wá lérò pé Òṣùpá máa bọ́ sórí stage, wọn bẹ̀rẹ̀ sí ní bú àwọn ní live tí wọ́n bá lọ. Àmì Ọlọ́run wá mọ tí tó lè ṣe. Àmì Ọlọ́run wá pe chairman mi yẹn, wọ́n wá ń bú wọn, ń bú wọn gan. Chairman mi tèmi náà wá pè mí, wọ́n wá ń sọ̀rọ̀ sí mi, "Àfáà súnà, èmi ní kò má sọ̀rọ̀ ìfẹ́ anybody, ó wá sọ fóṣùpá, ó ti dé wàhálà lábẹ́." Àmì Ọlọ́run ti ń bú àwọn ọmọ ní, ah, ìwò kí ni mo wá kàn báyìí? Káṣà má fọ̀rọ̀ gùn. Àmì Ọlọ́run wá fẹ́ wá gbogbo ọ̀nà láti lọ bá Alhaji Saheed Òṣùpá tó yóò ti ń pè Alhaji Saheed Òṣùpá. Alhaji Saheed Òṣùpá ò gbé kọ́, ó pè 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 pè, wọn ò gbé kọ́. Wọ́n má godò nìkan ló mọ̀, wọ́n ti kókò má godò kọ̀ mọ́ bí tí wọ́n ń gbé ní Lẹ́kí. Ó wá pe ẹnìkan, mo kàn fowókọ́ bẹ́ni yẹn láṣìírí ni. Ẹni yẹn ló wá send àdírẹ́sì sí àmì Ọlọ́run náà fi lọ jí ká Alhaji Saheed Òṣùpá mọ́lé. Wọ́n wá dúró sẹ́nu géètì, wọ́n á gbá géètì títí títí tí kó tó di pé géètì man, mo mọ̀ pé Alhaji Saheed Òṣùpá wọ́n nílé òun kò wù wọ́n láti sí géètì fún. Géètì man sá padà wá sí géètì fún àmì Ọlọ́run, ló bá wọlé. Àmì Ọlọ́run wá sọ fún Alhaji Saheed Òṣùpá pé irọ́ ni, kò rí bẹ́ẹ̀, irọ́ ni mo pa mọ́ wọn. Nígbà tí àmì Ọlọ́run wá kù ní ọ̀dọ̀ Alhaji Saheed Òṣùpá, Alhaji Saheed Òṣùpá náà wá pè mí pé kí n wá sọ́dọ̀ àwọn. Èmi náà wá gbéra, mo wá lọ sọ́dọ̀ wọn ní Lẹ́kì. Wọ́n ní báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Mo ní à, yìí jẹ́ parọ́ mọ́ wọn. Ọwọ́ mi gan ni fóònù chairman yẹn wà támi Ọlọ́run fi pè wọlé. Mo dẹ̀ ń gbọ́ tí wọ́n sọ pé kí wọ́n lé mi dànù nítorí fídíò tí mo ṣe fún bàbá wa Kọ́lá Olóòtú. Wọ́n ní mo sure. Mo ní ẹ jẹ́ ká pe chairman mi yẹn. A dẹ̀ pe chairman mi yẹn ní fídíò call. Wọ́n sọ pé sí bẹ́ẹ̀ ni lóòótọ́? Wọ́n ní bẹ́ẹ̀ ni, owó súnà gan ló gbé call fún mi, ó ní kí n lé dànù, ṣùgbọ́n mo sọ pé kọ́mọ yìí kọ́ má sọ̀rọ̀ yìí fún yín, ṣùgbọ́n tọmọdé bọ́ sọ pé òun lálàá kan yín tó rọ̀sùn ló fi lálàá. Mo ní à, mo lálàá, kì í ṣe pé tí mo rò sùn ọ̀tọ̀ ló jẹ́ pé tí mo rò sùn náà ni. Kásà má fọ̀rọ̀ gùn. Chairman mi ẹ̀dẹ̀ sọ fún Alhaji Saheed Òṣùpá pé èmi dẹ̀ sọ pé mi ò ní lé wáyé tó fi wá sọ̀rọ̀ yẹn tí gbogbo ẹ̀dẹ̀ ti di wàhálà. Mi náà ti ń kí fáwọn báyìí. Alhaji Saheed Òṣùpá bá mi bẹ chairman mi pé kí wọ́n má bínú, pé kí wọ́n má lé mi rà. Wọ́n ní àwọn náà ti promise mi pé àwọn ò ní lé mi dà. Ọ̀sẹ̀ ẹ̀ tó wá ní kí n lọ bẹ́ẹ̀. Wọ́n ní àáfàá súnà ẹni tí àgbàlagbà rí lórí ìjókòó, tọmọdé bá gun ogi kò lè rí, kí n wá lọ bẹ́ẹ̀. Mo ní ah, ń lè lọ bẹ́ẹ̀. Wọ́n sà ní kí n lọ bẹ́ẹ̀. Káṣá má fọ̀rọ̀ gùn. Alhaji Saheed Òṣùpá wọ́n á pe ẹnìkan, chairman mi kan, wọ́n pè ní system. Àwọn náà wọ́n mọ̀ gbọ́ fídíò yìí báyìí yí pé kí n fi lọ bẹ àmì Ọlọ́run pé kájọ lọ. Ah, ó dùn mí gan, ṣùgbọ́n mo wá gbọ́rọ̀ sí Alhaji Saheed Òṣùpá lẹ́nu. Àwa gbéra níjọ́ kejì. Nígbà tá a dọ́dọ̀ àmì Ọlọ́run pẹ̀lú ẹni tí wọ́n pè ní system yẹn, wọ́n sọ fún mi, wọ́n ní kí n má sọ owó ń bẹ̀, kí n kàn dọ̀bálẹ̀, kí n máa bù lẹ́sẹ̀ so, kí n dẹ̀ máa sọ pé kó dáríjì mi lórí nǹkan tí mi ò ṣe. Bọ́ ọlá Alhaji Saheed Òṣùpá àti system tí wọ́n tẹ̀lé mi, mo ṣe bẹ́ẹ̀. Nígbà tá a débẹ̀, a bá gbogbo wọn nínú pálọ̀ wọn, àmì Ọlọ́run àtàwọn àfáà, a bá wọn bẹ̀. Mo dẹ̀ dọ̀bálẹ̀ tán.
Mo dẹ̀ bù lọ́sẹ̀ sọ pé má bínú, ẹ má bínú sí mi, ṣé ẹ má bínú sí mi. Mo bẹ̀rẹ̀ sí ń bẹ̀bẹ̀ lórí nǹkan tí mi ò ṣe. Tí mo bá fẹ́ kí Alhaji Saheed Òṣùpá ó ṣubú, yàtọ̀ sí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run ọbẹ̀ lẹ́dùn bá rò jẹ́ kí èmi náà ṣubú lójijì. Gbogbo ẹ̀yin tẹ́ ń blame mi pé mo ṣe sọ̀rọ̀, mo ṣe sọ̀rọ̀, mo play voice note, tẹ bá ń gbé lé lẹ́yìn lẹ́yìn tọ́ta mi bá ti kú, ẹ̀yin náà láti máa blame òpin ẹ̀ pé wáyé tí o fi pariwo ara ẹ̀ síta, wáyé tí o fi pariwo wọn síta ló jẹ́ kí n pariwo síta.
Léèyàn lóun fẹ́ pa iná ẹ̀ṣọ́ tiwa, léèyàn lóun fẹ́ pa iná ẹ̀ṣọ́ tiwa, ó máa ṣẹ̀sìn oníṣì ilé kan àbọ̀. Léèyàn lóun fẹ́ pa iná ẹ̀ṣọ́ tiwa, ẹ̀dá ẹ̀já rọjò àti sinmi, ẹ̀dá ẹ̀já rọjò àti sinmi, àtúbọ̀tán láyé mọ̀ ló jàjú, ẹ̀dá ẹ̀já rọjò àti sinmi. Awíkòkò ṣálẹ̀ mi, Awíkòkò lójú ọlọ́rọ̀ sọ̀rọ̀ títọ́, ẹ̀yin wá lọ́rọ̀ tó sọ pé ẹ̀yin dìyẹn mọ́wọ́ ṣọ́ra àṣírí lọ́rọ̀ tó sọ tẹ́lẹ̀ ni ọ̀rọ̀ tí kì í sọ̀rọ̀ má jẹ́ kọ́mọ ẹnìkankan gbọ́. Ọ̀rọ̀ tó ti kúrẹ́ ewé o, tó ti kúrẹ́ gbòǹgbà kan tó ní ká ń sáré ẹni ga jù lábà ní ìdí ìjà wọn máa ń sunkún bẹ́ẹ̀ ni wọn kì í rẹ́rìn tó bá ti dèṣù. Ọ̀rọ̀ tí kì í sọ̀rọ̀ má jẹ́ kọ́mọ ẹnìkankan gbọ́. Mo ti sọ pé kò máa jẹ́ ń gbọ́ débi tó máa bá mi sọ ṣòpàyọ̀ fún mi ló fi ń ju bílì ni. Àṣírí wo ló sọ ẹ́ di bùkátà mi? Erémọdé màlétí kejì ò gbọ́dọ̀ gbọ́ sẹ́nu tèmi tí ó gbòògùn lè tọ́jú àṣírí ni. Ẹni tọ́jà oúnjẹ máa bá a ṣe múlẹ̀. Olórí burúkú òkì sọ̀rẹ́ olóríire gbogbo aláàánú ò má jẹ́ kán ráyè dọ́dọ̀ ẹ. Àkíyèsí tí mo wí yẹn pàtàkì ni. Ẹni tí ṣẹ́ṣẹ́ àtẹ̀yàn tó jẹ́ pé ó ṣì ń ta wọ́n súnmọ́ wèrè, ọ̀rẹ́ mi, má bàa wèrè ṣeré o. Látẹ̀lé lọ má ṣàánú wèrè kankan. Ọ̀kánjú amúlẹ̀ mọ̀ kò mọ̀ pó léwu. Ìwà nítẹ̀lọ́rùn ni ọ̀pọ̀ ẹ̀dá lónìí. Ẹni òun ọmọ jẹ́rí màá ní ìgbàgbé ló ṣe kákápá ọ̀kánjú ẹni òṣùpá ló dá. Thank you, everybody. Thank you, Saheed Òṣùpá fans club. Thank you, Pasuma fans club.
Ìwé ìròyìn Díngí Oòduà, ìwògbè ọmọ Odùduwà.